Àná àrètí ẹ̀ ní court, àrí ní court. Ó dà pé ó ní òun ní iṣẹ́ mi ní Federal Court nílọrin ní òtún kó wá lánàá.
Ẹ ò ní tó wá wà ní ilé ẹjọ́ ńkọ́?
Èní tó tún wá wá àti tó jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. One, èmi ní bail application tó fi jáde tó dẹ̀ wà paramount. Òun ní bail application, ah sorry, òun ní application preliminary objection tó fi ń tako pé kóòtù yìí ò ní agbára láti jókòó ní orí case tó wà nílẹ̀. Ní àdẹ̀mọ̀ pé òun kọ́ ló yẹ kó kàn báyìí nísìnyí. Tó kàn nísìnyí pé ká máa bá ṣe gba oníbàárà wa jáde. Sọ wá jíjọ sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ kí kó tó di pé ní àwọn court. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tá a wọnú court. Senior ni mo jẹ́. Òun náà ṣe ó dẹ̀ sọ́kọ́ ló ní my learned senior, that is me, pé senior òun. Tọ́wọ́ mọ̀ pé ní senior. Èmi náà ni máa announce appearance. Mo announce appearance pé tọ̀. Mo dárúkọ ara mi pé ẹ tó sì wà pẹ̀lú mi náà ni Adémọ́lá Banks tó wà pẹ̀lú mi. Pé tọ̀ pé a ní application méjì níwájú ilé ẹjọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ fún ilé ẹjọ́ lánàá. Ìkíní, oníkágbá oníbàárà wa jáde kúrò nínú àhámọ́ tó wà. Ìkejì, òní tó ń file tó ń fi tako ilé ẹjọ́ pé ilé ẹjọ́ ò lè gbọ́ case. So mo máa sọ fún ilé ẹjọ́ pé tọ̀, àwọn méjì náà jẹ́ ọdọ́ gbà pé tọ̀, a fẹ́ withdraw nǹkan tó ń file gẹ́gẹ́ bí arrangement àti agreement mi àti ẹ̀ àtàwọn tó gbéṣẹ́ fún wa. But ìyàlẹ́nu ló jẹ́ tó depart from the normal practice, tó dẹ̀ sọ fún ilé ẹjọ́ pé òun wà níbí, òun lè òun tó ń wà níbí tó ń file, òun ó withdraw ẹ̀. Àwọn lọ́ọ̀yà tán wà nínú kóòtù náà ṣe ń pè sí àkíyèsí pé gbogbo ohun tí mo bá sọ gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ senior fún, ó ti hold tó náà ti wà nǹkan tó ti takò. Adájọ́ náà tó ó sọ the same thing pé mo ní agbára àti sọ̀rọ̀ on his behalf tí ò bá sí èdè àìyedè láàrin èmi àti ẹ̀. Ó dẹ̀ àgbẹ̀ pé ó ní kò sí èdè àìyedè láàrin èmi àti wọn. Kí wá ló ń takò pé ká withdraw ká lè move forward.
Kí wàá ní ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Tó bá ṣe wá ń sọ bí inú ṣe bí adájọ́ ìkójà pé bí ṣe wá láti àti ń fi àti fi mọ̀ ṣọ̀kan ni ó dà pé ní àti ready fún case wa. Bí adájọ́ ṣe bínú díje ní ká lọ mú date nígbà tá a bá gbọ́ra wa yé ká padà wá sílé ẹjọ́.
Tó lọ́rọ̀ kan, adájọ́ ò wọ́n sún ìgbẹ́jọ́ sí ọjọ́ kankan.
Wọ́n ti wá sún, wọ́n ní no, wọ́n ní ká approach registrar, ká mú date ní bá convenient fún wa. So a try àti mú Monday, but court sọ pé ní kò convenient, kò sí ọjọ́ wà fún wa nísìnyí ó ní 30th nínú oṣù yìí, láti 10 days away.
30 10 days away.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo
So gbígba béèlì tàbí onídùúró fún Tani Olohun, ó tún máa dúró báyìí títí di ọjọ́ 10 mìíràn.
yóò tún dúró di 30th. No, or 30, today is 20, 30, 10 days away.
Today is 20, 30 and 10 days.
10 days away.
Tọ́, ẹ ṣé púpọ̀.
Ẹ dákun, orúkọ tèmi ni Muftau Olúfọlá Olóbì.
Orúkọ yín àti ìpín lẹ́ẹ̀kan sí.
Èmi ṣe ń bẹ àwọn èèyàn wa, ẹ dákun, mo sì ń sọ láti bẹ̀rẹ̀ náà ni pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Bàtà bẹ̀rẹ̀ case yìí, èmi ni mo bẹ̀rẹ̀ case yìí náà, mo ṣe announce appearance Adémọ́lá ní ìbọ̀tì. Mi fẹ́ kéèyàn ó jẹ́ nǹkan tó máa jẹ́ tí a máa gbà ní gbọ́n mi sí omi òtó. Kó tó dijọ́ ta tó mú ìnísìn lágbára Ọlọ́run, àwọn tó gbéṣẹ́ fún wa, màá tún pè wọ́n, màá bẹ̀ wọ́n pé kó bá wa rọ ẹnìkejì mi ká rí progress make. Bọ́ ọ̀gbẹ́ni tó wà nínú àhámọ́ yìí, àwọn tí wọ́n ní case gangan àti rí pé ní àwọn gan àti gbàyọ̀ǹda wọn pé àánú rẹ̀ ti ṣe àwọn afẹ́ kó jáde ní àtìmọ́lé. Kí ló wá kùtẹ́ pé làwọn làátún wa máa dá wàhálà lẹ̀ tí ó fi di pé ní oṣù tó wà nínú custody ìjọba. Ẹ̀bẹ̀ mi ò ju báyìí lọ.